Aláròye máa wí o.
Nàìjíríà yóò gbàlejò ayẹyẹ fìlà àti gèlè lágbàáyé. Gbogbo ètò ló ti tò báyìí fún ayẹyẹ ọ̀ṣọ́ orí lágbàáyé, èyí tí àjọ kan tí wọ́n ti forúkọ ẹ̀ sílẹ̀ lábẹ́ ìjọba, ìyẹn Ọmọ Yorùbá Àtàtà Socio-Cultural Initiative, Ọ̀yàsí, ṣagbátẹrù ẹ̀. Kò tí ì sí àkọsílẹ̀ irú ètò bẹ́ẹ̀ rí níbikíbi lágbàáyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí Ọ̀gbẹ́ni Ọláwálé Àjàó, tó jẹ́ alága ìgbìmọ̀ àgbà fún àjọ Ọ̀yàsí tó ṣàgbékalẹ̀ ayẹyẹ ọ̀hún fi síta, ó ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún yìí létí ọ̀hún yóò wáyé ní gbọ̀ngàn Single Tennis Court tó wà ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì ládùúgbò Àdámàsìngbà nílùú Ìbàdàn. Ó ṣàlàyé pé pàtàkì ayẹyẹ ọ̀hún ní láti mú ìgbélárugẹ bá àṣà Yorùbá, èyí tó ní í ṣe pẹ̀lú fìlà, gèlè àti gbogbo nǹkan tá a fi ń ṣe ọ̀ṣọ́ sórí títí dé orí adé àwọn ọba. Ó ní àfojúsùn àjọ Ọ̀yàsí ni pé kí àjọ àgbáyé tá a mọ̀ sí United Nations Educational, Scientific and Cultural Organization, UNESCO, tẹ́wọ́ gbà á, kí wọ́n sì ya ọjọ́ kan sọ́tọ̀ fún un gẹ́gẹ́ bí ọjọ́ àyájọ́ ọ̀ṣọ́ orí lágbàáyé lọ́dọọdún. Ó fi kún ọ̀rọ̀ ẹ̀ pé àwọn olùkópa bíi 2,000, 2,000, láti àwọn ẹ̀yà jákèjádò orílẹ̀-èdè yìí ni wọ́n yóò kópa pẹ̀lú àwọn ọ̀ṣọ́ orí tí yóò ṣàfihàn ibi tí kálukú wọn ti wá. Lára èròǹgbà wọn tí wọ́n fi ṣàgbékalẹ̀ ètò yìí, gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Àjàó ṣe ṣàlàyé, ni láti ṣe àlàyé àwọn nǹkan pàtàkì míì táwọn Yorùbá ń fi fìlà àti gèlè ṣe níbi ayẹyẹ ọ̀hún, tí wọn yóò sì máa ṣàlàyé iṣẹ́ tí àwọn ẹ̀yà míì náà káàkiri àgbáyé ń fi fìlà àti gèlè wọn ṣe láwọn ọdún míì tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àfojúsùn wa ni pé kí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣiṣẹ́ lórí àwọn oríṣiríṣi agbára tó wà nínú àwọn fìlà wọ̀nyí, kí wọ́n sì fi wọ́n pèsè àwọn nǹkan tí yóò lè máa ṣe ìran ọmọnìyàn láǹfààní káàkiri àgbáyé. Ó tẹ̀síwájú pé irú ọ̀ṣọ́ orí tí àwọn olùkópa bá lò lọ́jọ́ náà ló máa tọ́ka sí ibi tí wọ́n máa jókòó sí, nítorí ààyè àwọn tó bá dé fìlà gọ̀bì yóò yàtọ̀ sí ti àwọn tó bá dé fìlà abetí ajá, fìlà ate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alàgbà Àlàó Adédayọ̀, alága pátápátá fún iléeṣẹ́ ìwé ìròyìn Aláròyé àti Aláròyé tẹlifíṣàn lórí ayélujára, pẹ̀lú Alhaji Oríyọmí Òkìkíọlá Hamsat tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbò ni wọn yóò gba àwọn èèyàn lálejò lọ́jọ́ náà. Kọmíṣánná fọ́rọ̀ àṣà àti ìrìn àjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ní olùgbàlejò àgbà, nígbà tí Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn, Olúbàdàn tìlú Ìbàdàn, yóò gba àwọn orí adé yòókù lálejò. Ó ní àwọn ọba aláyé tí yóò tún wà níbi ayẹyẹ náà ni Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí pẹ̀lú olórí ẹ̀, Ọba Ṣẹ̀fíù Ọláwálé Òyebọ́lá tí í ṣe Asẹ́yìn tìlú Ìsẹ́yìn pẹ̀lú olórí tiẹ̀ náà tí í ṣe Ayaba Òyebọ́lá. Àwọn tí yóò dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lọ́jọ́ náà ni Ọ̀mọ̀wé Ọlálẹ́yẹ Samuel Káyọ̀dé láti ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa ẹ̀sìn níléèwé Fásitì Ìbàdàn, University of Ibadan, Alàgbà Àlàó Adédayọ̀ àti oníwàásí àgbáyé ní Sheikh Taofeek Akeugbagold. Bẹ́ẹ̀ ni Ọláwálé Àjàó ṣe sọ. Ohun tí àwọn ìdánilẹ́kọ̀ọ́ wọn yóò sì dálé lórí, gẹ́gẹ́ bó ṣe wí, ní agbára tó wà nínú fìlà, gèlè àtàwọn nǹkan yòókù tá à ń fi ṣe ọ̀ṣọ́ sórí àti ọ̀nà láti ṣàmúlò àṣà láti mú ìṣọ̀kan bá àwọn ẹ̀yà gbogbo tó wà lórílẹ̀‐èdè ayé. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.